Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Gbé ọ̀rọ̀ rẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ kí n gbé ọ̀rọ̀, ẹ wá súnmọ́ bí lórí ìkànnì Wo TV màrè lẹ́nu bàbá Wo TV ni o. Ẹ tún wá bá mi gbọ́ ìyẹ̀wò ọ̀rọ̀ ṣùnùkùn, ṣebí wọ́n lójú ṣùnùkùn lájọ máa fi wò. Ẹ wá bá mi fojú ṣùnùkùn wò yìí, kájọ fi ó kan kún èjì, ká mọ bí ọ̀rọ̀ ọ̀hún tó fẹ́ forí lù, tó fẹ́ forí sọ. Ìṣẹ̀lẹ̀ míì tún rèé o tó jẹ́ gbàǹkangbì nínú tá à ń pariwo ẹ́ tí àti ìráriwo ọ̀hún padà rí ìmíì tó ń kún. Ẹ wò ó, ẹ má jẹ́ ń rojọ́ jìnnà, ẹ tẹ̀lé mi, ẹ jájọ lọ wò yìí kájọ kọ́gbọ́n, nítorí pé àdúrà ni o pé kọ́lọ́hún ṣe wá ní àwòkọ́ṣe rere, kó má ṣe wá ní àríkọ́gbọ́n burúkú. Àmọ́ nínú ètò tòní, èyí tẹ́ bá fẹ́ ń bẹ̀ kẹfẹ́nu ara yín béèrè fún ara yín. Ẹ já lọ, ó ti yá.
CCC Grace of Comfort Parish, Ọbalóran Quarters, Omitoto Lane 2, Òkè Àdó ní Ilé Ifẹ̀, ní Ilé Ifẹ̀ ní Ọ̀ṣun State. Níṣẹ̀lẹ̀ kàyéfì ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà tá a wà yìí. Chọ́ọ̀chì CCC Grace of Comfort Parish, Ọbalóran Quarter, Omitoto Lane 2, Òkè Àdó, Ilé Ifẹ̀ ní Ọ̀ṣun State, Nàìjíríà tá a wà yìí. Ìjọ yìí jẹ́ ìjọ ńlá, ṣùgbọ́n wọ́n ní ìjọ yìí ò tí ì ju ọdún kan lọ o, ṣùgbọ́n wọ́n ti kọ́ ní cathedral bí n bá ṣe rò. Iṣẹ́ Ọlọ́run ti lọ níwájú níbẹ̀. Orí ìjọ tá à ń sọ yìí, olùṣọ́ àgùntàn Most Senior Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, òun mọ̀ lolùṣọ́ àgùntàn bẹ́ẹ̀. Most Senior Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, wọ́n mà ló ní òṣìṣẹ́ Olúwa lábẹ́ rẹ̀ tí mò ń bá ṣiṣẹ́, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ pè jẹ, tẹ́ ẹ pè kó wá mu, tẹ́ ẹ pè síṣẹ́, bóyá nítorí káyé rẹ̀ lè dára, lórúkọ Jésù mo tún gbàdúrà gbogbo ẹni tó ń gbọ́ mi, abánirìndẹrù ògonù, ẹ ní bá wọn rìn o, ẹ ní pàdé àgbákò, àgbákò lọ́kọ, àgbákò láya, àgbákò lọ́mọ ọ̀dọ̀, àgbákò ní ọ̀rẹ́, àgbákò ní ọmọṣẹ́, in fact àgbákò lólùṣọ́ àgùntàn. Ọlọ́run ò ní já bá wọn pàdé. Olùṣọ́ àgùntàn Most Senior Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, ó gba òṣìṣẹ́ Olúwa sábẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Lékan Ògúndípẹ̀. Lékan Ògúndípẹ̀, tá a bá sì ń dárúkọ Ògúndípẹ̀, ẹ já mọ́ ọ́ là dáadáa o. A ní àwọn Ògúndípẹ̀ kan tó jẹ́ pé dáadáa ni wọ́n. Evangelist Lékan Ògúndípẹ̀ yìí ní í ṣiṣẹ́ Olúwa lábẹ́ Most Senior Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, ń ṣiṣẹ́ Olúwa lábẹ́ rẹ̀. Níbo logun ti wà? Níbo lọ̀tẹ̀ ti wà? Níbo ni ìdágìrì ti wà? Mo ní ta lè ṣù? Kíyèsára o, ìwọ alẹ́ fiṣẹ́ rẹ̀ fi Jésù rò dájú. Ìjọ mímọ́, báwo ló ti wádìí ọkàn rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Ta lè ṣù? Ìwọ tó pera rẹ lọ́mọ ìjọ mímọ́, tó ń wọṣọ funfun, tínú rẹ ò sì mọ́, tó jẹ́ pé gbogbo èrò ọkàn rẹ bíi kó bá tọmọlàkejì jẹ́. Ìwọ tó pera rẹ ní wòlíì, tẹ́mi kan sì ń gbé nínú ọkàn rẹ, tó sọ wípé torí lágbájá ṣe ọ́, ìpè tọ́lọ́run gbélé ọ lórí lọ́fẹ̀ẹ́, tó wá sọ wípé ìpè yìí ló lò tó fi bà ti lágbájá jẹ́. Ìwọ tó pera rẹ ní wòlíì débi tó jẹ́ pé níbi tó lágbára dé, bó o ṣe máa ń ṣe báyìí náà, Ọlọ́run gbọ́, lágbájá ó mọ́ ọ kú, lágbájá yìí ó sì kú. Ẹ sì bẹ̀rù àtúbọ̀tán, ẹ já rántí ọjọ́ àti sùn.
Ẹ jẹ́ á rántí ọjọ́ táwa náà ò ní sí mọ́. Ẹ jẹ́ á rántí ọjọ́ tá à ní lè gbápá. Ẹ jẹ́ á rántí ọjọ́ téwé á sunko. Ẹ jẹ́ á rántí ọjọ́ tá a máa kú, tá a máa dèrè. Ìṣẹ̀lẹ̀ kàyéfì mọ̀rẹ́ o.
Wá mo ti ń lọ sí Mẹ̀kọ, mo gbọ́ ọ̀rọ̀ yẹn ni mo fi pe ìkejì mi tí ó wà níbí báyìí pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ ní àgbègbè ẹ̀, ló fi ṣàlàyé. Àwọn tẹ̀ sọ pé kí n máa lọ, mo ní kò possible. Mo fi padà, mo gbọ́dọ̀ débí láti wá wo nǹkan tí ó ṣẹlẹ̀. So kò burú, ẹ jẹ́ ká dé police station yẹn. Assistant ẹ sọ pé ó ní òun nìkan lòún ṣe.
Bí àwọn ké àwọn ké àwọn ti àwọn mìíràn
Kí ni nǹkan tí olùṣọ́ yẹn ṣe fún tó fi ṣe bẹ́ẹ̀? Ẹ dúró, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ohun tí mo mọ̀ níbẹ̀ ni pé àárọ̀ Thursday tó kọjá yìí, olùṣọ́ wa bá mi wípé ọmọlébi òun, pé òun fẹ́ drop ẹ̀, pé òun kò òun ò fẹ́ kó jẹ́ ọmọlébi òun mọ́. Ní ohun tó bá ti fẹ́, ìwọ náà lẹ́jọ́ wo àbúrò mi, ọmọ bẹ́ẹ̀ ṣe jọ ṣe ra yín, pé mo fọwọ́ sí i. Ó ní òun tẹ̀ ti gba kọ́kọ́rọ́ torí ó gbé kọ́kọ́rọ́ ìjọba ti gbé tẹ́ pẹpẹ mo ti kó lé olùṣọ́ lọ́wọ́. Ó ní òun ti gba kọ́kọ́rọ́ kò ní ọwọ́ ẹ̀ ní fine, wípé òun wá fẹ́ pé àwọn àgbà church lọ, pé after tó ń bá pè wọ́n pé gbogbo tó ṣe pé lady kan ìyẹn wà mẹ́rin for sometimes. Wọ́n ní gbàtẹ́ ìyẹn on Wednesday tí ìyẹn wá sí church, mo rò pé ìjà wà láàrin lady yẹn àti ọmọ lady. Ọmọ lady bá lady yẹn ní church tó ń gbálẹ̀ church náà. Ó wá sọ fún yín pé ẹbí tó lọ bá ó kí ìyẹn wá dáhùn pé òun ti ní kó má kí o má fi òun sílẹ̀.
Lady yẹn ló sọ bẹ́ẹ̀ fún àwọn navy yẹn.
Àwọn ọlọ́pàá lẹ́yìn tó lady yẹn gan kalẹ̀ ni pé má fi òun mọ́, òun ti sọ pé kó má fi òun mọ́, gbogbo tó bá jẹ́ tó pé ibi tí wọ́n ní ọmọ lady yẹn ò gbọ́, ọmọ olùṣọ́ba ọba fi ọmọ lady kalẹ̀ síta, bá wọlé padà díẹ̀. Bó ti wọ tó wọlé wá tó bá nulẹ̀. Eventually, màmá kan tí yẹn jẹ́ member church wa ń bí, ìyẹn náà wà ní church, ó dé bá wọn bẹ̀ pé wọ́n lọ́mọ lọ́mọra ní pé òun fi òun lẹ̀sẹ̀, ó ń fa ọlọ́wọ́ òun lẹ̀ òun lẹ̀. Ó níbi tí ó ti ń ṣe, wọ́n á tó jọ lọ́ aṣọ ara mọ́ ra lọ́rùn.
Ta ló lọ aṣọ mọ́ olùṣọ́?
Olùṣọ́ lọ́ aṣọ mọ́ lady lọ́rùn, lady náà lọ́ aṣọ mọ́ lọ́rùn.
Olùṣọ́ yẹn?
Ẹ ọmọ lady yẹn kì í ṣe olùṣọ́, ọmọ lady.
Ok, ọmọ navy yẹn lọ aṣọ mọ́.
Máa ibi tí lady yẹn náà wá tún lọ́sọ̀ rẹ̀ mọ́ lọ́rùn, according to tí màmá yẹn sọ fún mi, ó ní bẹ́ẹ̀ tẹ ibi tí ó ti ń jíjà tó láti gba aṣọ ẹ̀, wá gé lady yẹn jẹ.
Ọmọ navy yẹn gé lady yẹn jẹ.
Gé Lady yẹn jẹ. Mo bá yá wọn tó sá, màmá yẹn fẹ́ separate gangan tí màmá yẹn sọ pé ẹ̀yìn ó fẹ́ bù. At the end of the day, ìyẹn ló wá sọ fún pé òun fẹ́ pé gbogbo àwọn àgbàjọ mo ní ìtẹ́ bá pè ọjọ́, I don't know ẹ̀sìn tó fẹ́ ṣe. But on Saturday, mo láti wá lọ sílé màmá tí ó làwọn yẹn, nítorí wọ́n ní màmá yẹn fẹ́ bù lẹ́yìn. So mo wá láti lọ kí màmá pé màmá, pé bàbá mo gbọ́, màmá ọdún náà tó wá ṣe ṣàlàyé everything fún mi ní ìsókè. Bí mo dẹ̀ ti wá kò lé màmá yẹn, mo wá sí church, mo rí olùṣọ́. Later mo padà lọ, mo bá ilé tèmi lọ until yesterday again tí èmi àti olùṣọ́ tó jọ pàdé ní ibi. After tí mo forí balẹ̀ níbí tán, mo wá sì lọ sí church ìgbìmọ̀ rẹ̀ pé ìsókè o. Mo bá jọ́sìn bọ́ mọ́ ti church ìgbìmọ̀ rẹ̀ tán. Bá ti tún jọ jọ́sìn náà tán, mo tún wá bí pé kí wọ́n ṣe ọpẹ́. Mo dẹ̀ fẹ́ sọ pé yẹn bí mo ṣe gbé nǹkan pé mi gbé fún ọmọ kan pé ọyá máa jó sọ jó yẹ ìbá bí mo ṣe padà lọ ní tèmi ni mo wọnú mọ́tò mi bá padà sí ilé mi látọ̀ sọ̀rọ̀ ti láàárọ̀ ẹ̀. Ọmọ lébì yẹn gan ló tún wá bá mi lé láàárọ̀ ẹ̀ pé bàbá, ẹnìkan pè mí pé ọmọ lébì pé òun pé nọ́mbà mi pé kò lọ. Àmọ́ ní kò sí tó ṣe fóònù mi o. Bàdàtà mo ń jẹun lọ́wọ́, oúnjẹ yẹn gan sì wà lórí tíìbù mi nínú ilé bẹ̀rẹ̀ báyìí sí. So bí mo ṣe ń jẹun lọ, kò pẹ́ ní ọmọ lébì yẹn bá dé. Ó ní bàbá pé Wọ́n ti ṣe olùṣọ́ léṣe nínú church o, wípé iná ń jó lára ẹ̀ báyìí sí. Mo ní nọ́mbà òkè ní bó náà ṣe wálé lára rẹ̀. Ó lóun ọmọ bí náà ṣe dọ́dọ̀ ẹ̀ dára ẹ̀ o. Ẹ̀ bá ní sókè ní sùúrù. Mo wọlé yàrá mi, bá gbé sùtánà wọ̀, bá pe ìyàwó mi, ó yá, ìwọ̀nù mọ́tò, mo gbé wá síbí àti òun àti ìyàwó, mo gbé dé débí. Nígbà mo wá rí, mo wọlé, mo rí olùṣọ́ ibi tí tó wà nílẹ̀ bẹ́ẹ̀ tí iná yẹn rú lára ẹ̀ bẹ́ẹ̀. Mo padà sẹ́yìn, bá ní ìyá pé kí ọyá ọmọlẹ́bí padà sínú mọ́tò mi, bá tilẹ̀kùn mọ́ sínú mọ́tò bẹ́ẹ̀ pé ó wà bẹ́ẹ̀, because I remember church wa kan, ìyẹn náà ń gbé àdúgbò mi, ìyẹn ti gbé, ìyẹn náà wà around. Mo ní ìsókè, ìyẹn náà ti pé àwọn ọlọ́pàá pé wọ́n ti ń bọ̀. Ìyẹn ní ìsókè pé nígbà tí ọlọ́pàá bá dé, àwọn ọmọlẹ́bí àjáde, àwọn ọlọ́pàá lè máa mú lọ. So and that is all. So by the time tí àwọn ọlọ́pàá dé, láti àwọn èèyàn fẹ́ pa sí bíbí gan ni bàbá ìyá ara ẹni àwọn tó lọ ń kọ́ mọ́tò glass in church. So at the end of the day, àwọn ọlọ́pàá try àti escape ẹ̀, wọ́n gbé lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn. So ló fi wà lọ́dọ̀ wọn báyìí.
Títí kìíní ẹ fi happen, kò sí ẹni tó wà ní chọ́ọ̀chì tó rí wọn?
Lóòkó àṣàtẹ ọmọlẹ́bí yẹn gan ló sọ fún mi wípé olùsọ sọ pé àárọ̀ yìí kó tó dé, pé á tó nǹkan bíi between 8:30 and 9 kó tó dé church láàárọ̀ yìí, pé ìyẹn ló sọ fún wa lálẹ́ àná. Báyà around that time, before that time ni òun ti wá lé ambush sí ilẹ̀kùn ojú. I don't know. So gbígbé tó olùsọ dé, lọ́kàn gbé oúnjẹ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó wọlé pé kò forí balẹ̀.
Forí balẹ̀.
Ibi tó ní forí balẹ̀ ló ti jọ sílẹ̀ wíwí ló bá, mo rò pé aago yẹn gan ló Àwọn ọlọ́pàá ti gbé lọ ọmọ ìjọ wa bíbá ló fọ́ ọmọ ní pàpọ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà ti gbé bẹ̀rẹ̀ sí máa gbé ló gbó lọ́bẹ̀, ló bẹ̀rẹ̀ sí gbó lọ́bẹ̀ àkọ́yẹ́ kí kó tó di pé wá fi ní ẹ̀bọ̀n nínú ló.
Wọ́n ti gbé lọ, wọ́n ti gbé lọ.
So nígbà tí
Kò dáadáa, ṣé ò ń ṣe é pé wọ́n lè ṣù torí ń bo lè ṣù ń gbé? Ta ló ti bẹ́ṣù pàdé rí? Èèyàn lèṣù, èṣù lèèyàn. Olùṣọ́ Lágbájú Maurice Gbadebo Fadéhàn, Gbadé Fadéhàn, sorry, ọmọ àgbà Evangelist Lẹ́kan Ògúndípẹ̀ lábẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Olúwa. Gbogbo èyí kó jẹ́ ẹ̀kọ́ fún àwa olùṣọ́ àgùntàn. When it comes to PA, when it comes to your assistant shepherd, you need to be careful. You need to be careful. You don't use someone who is not loyalty to you as your deputy, as your PA. Don't manage it. Don't.
Ok, ọmọ nẹ́ẹ̀bì ẹni ká ẹ bọ́ síta.
Wọ́n ló kọ́kọ́ ń deny àwọn tó wà bẹ́ẹ̀, àwọn gbogbo kéńgá ni mo rò pé jẹ́ kó àwọn yẹn bẹ̀rẹ̀ sí pẹ̀tẹ̀, èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ torí àwọn ọlọ́pàá wọ́n sì wà pẹ̀lú mi ní mọ́ṣúárì, teaching hospital complex láti tó ti ń ṣe postmortem. Tó ibẹ̀ ni gbogbo àwọn ọlọ́pàá bẹ́ẹ̀, investigating officers yẹn wà. So àwọn chairman council and co wọ́n wá wà lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní tó máa wo ṣé wọ́n ló kọ́kọ́ ń parọ́ ní àdéhùn ìlú amẹ́ríkà sókè káwọn yẹn jáde tó fẹ́ sọ̀rọ̀ ló wá lẹ̀ sọ̀rọ̀ fún àwọn yẹn, wọ́n record gbogbo tí.
Wọ́n record ẹ̀.
Àwọn record ẹ̀.
Ó wà ṣé àwọn tó record ọ̀rọ̀ ẹ̀ tó wà ń bí?
Ló wà sọ̀rọ̀ sí bí.
Ó dà, bàbá, báwo ni ẹ̀yin gangan ṣe jẹ́ ní chọ́ọ̀chì?
Èmi lọ́nà lò kíkà bẹ̀rẹ̀.
Ẹ fi ìjọ yìí lélẹ̀.
Ìbáṣe owó church àti ìlò kọ́bọ̀ church ṣiṣẹ́ òjì tí bá ti ní 5,000 báyà owó oúnjẹ tó bá sẹ́ẹ̀dì sí màá wo tí bá ibi tó bá lè kà ń bẹ̀ à ṣe àwọn ọgbọ́n ìjọ rẹ̀ kò sí ní pé báyà ìjọ kan ló contribute kọ́bọ̀ pé owó ìgbà tàbí owó building lunch àbí kankan, nothing like that.
Ó dà, ọmọ navy tó wá sí báyìí, ẹsẹ̀ ta ló gbà dé bí? Báwo lẹ ṣe gbà á síbí?
Ẹ sà, mi ò mọ dó, mo mọ̀ pé àjọ wà mọ̀ rẹ̀ tẹ́lẹ̀.
Ọmọ navy ẹ̀.
Pẹ̀lú olùṣọ́àgùtàn gan, àjọ wà mọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ni. So by the time tí alẹ́ ọ̀tà ń bí, unfortunately I fell sick tí wọ́n láti admit mi sí teaching hospital complex ní at that time ní òun pẹ̀lú olùṣọ́ Sọ̀rọ̀ ara pé ọmọ Léfì. So after tí mo padà dé, mo bá pé ó wà ní church, òun ṣe iṣẹ́ ọmọ Léfì yẹn o. So ọbẹ̀ tẹ ìyẹn sọ pé òun ni ọmọ Léfì tó ń jọ ṣiṣẹ́. Mi ò mọ bá mi ò lọ́wọ́ sí, mi ò mọ bá bàbá àti àbí ọmọ sọ̀rọ̀. I only discover ńgbà ń pa pé ọmọ Léfì ni ló ṣe ń bẹ̀.
Ẹ fi pẹpẹ yìí lélẹ̀ nísìnyí, ó tó ọdún mélòó?
No, just last year, sir, 2022, November 18.
Ta ló wá fi pẹpẹ yìí kalẹ̀ fún yín?
Bàbá Oppo, àwọn ní provincial head at that time. So at that time, bàbá Oppo náà ni ó ṣe okùnfà gbogbo àwọn olùṣọ́àgùntàn tó wá bẹ̀, bàbá Lẹ́bílé, bàbá Elite, àkó gbogbo ọ̀nà wá tí wọ́n fi pẹ̀pẹ́ nílẹ̀. Later mo wá sọ fún bàbá Oppo káàtì ẹ jọ̀sà ẹ lọ.
Ẹ ìkíyèsára mọ̀ ṣe pàtàkì, ìfura lògùn àgbà. Ta nìwọ náà gbà síṣẹ́? Ẹ̀kọ́ fún gbogbo àwọn olùṣọ́ àgùntàn jákèjádò. Ẹni tó gbà síṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Olúwa, ṣé ò ń ṣe pé ipò tó wà yẹn ó máa ti ń wu òun náà, ọmọ àwù kó mà débẹ̀? Ọ wá wò pé ọ̀nà tóun lè fi débẹ̀ ní pé àfi kóun fi kú gbà á lọ́wọ́ ẹ̀, àfi kóun fi kú béèrè rẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni tó ń gbọ́ mi, mo ní ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀. Wọ́n ní ní ọjọ́ Sunday wọ́n mọ̀ ṣẹ̀sìn nílé Ọlọ́run, wọ́n ṣe ẹ̀sìn, wọ́n sì parí ẹ̀sìn, ṣùgbọ́n bóyá aáwọ̀ ti wà àbáwọ̀ ò wà, àwa ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá sì ń ṣe ìwádìí lọ́wọ́lọ́wọ́. Bóyá aáwọ̀ wá wà àbí aáwọ̀ ò sí. Wọ́n parí ẹ̀sìn lọ́jọ́ ológo tá à ń pè lọ́jọ́ Sunday. Ìjọ Ọlọ́run, oníkálukú gbalé rẹ̀ lọ gẹ́gẹ́ bí ohun tá a gbọ́. Wọ́n ní nígbà tó di ọjọ́ Monday láàárọ̀ kùtùkùtù tí olùṣọ́ àgùntàn Most Senior Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, may his soul rest in perfect peace, olóògbé tó ti dolóògbé báyìí, wọ́n ló jí láàárọ̀ kóun ó forí balẹ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá dẹ̀dá aṣẹ̀dá. Ẹ forí balẹ̀ fún, ẹ forí balẹ̀ fún, ẹ forí balẹ̀ fún ọba ọba àwọn ọba. Mo ní ta lè ṣù? Èèyàn lè ṣù, èṣù lèèyàn. Kí olùṣọ́ Ọlágbájú Maurice Gbadé Fadéhàn kó forí balẹ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Ohun tó tó wa létí nínú ìròyìn ni wípé, ṣé ẹ mọ̀ wípé òun nìkan kọ́ ni ó forí balẹ̀? Ohun tá a gbọ́ ni wípé wọ́n ní aago ìgbàlà tá à ń lù fún ìgbàlà, tá a fi ń kéde ìgbàlà, aago tá a fi ń forí balẹ̀ fọlọ́run ẹlẹ́dàá wa, aago ìgbàlà ṣe wá dago kú, aago ìgbàlà ṣe wá dago ọ̀fọ̀. Tiwa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So òun ló bẹ̀rẹ̀ foundation church yìí to the end, even to the roofing. Òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn, bẹ̀tì kò sí discussion pé báyà ó máa bá mi ṣiṣẹ́ tàbí kò bá mi ṣiṣẹ́, torí ọmọ Léfì ni ní mọ̀ rẹ̀. So bẹ̀tẹ̀ mo wá láṣọ bàbá kò bàbá, mo fẹ́ kẹ́ fún mi lólùṣọ́ àgùntàn kan pé mi ò fẹ́. I have already converted myself to clergy line láti 2020. I have the certificate and everything at home. So bẹ̀tẹ̀ bàbá kò and everything ló mọ̀ sí yẹn. Mo ní mi ò ready àti ẹ jẹ́ kí ẹ fún mi ní olùṣọ́ àgùntàn kan. Bàbá lè sókè àwọn gbọ́. Secondly, bàbá pè mí pé ah, sókè pé àwọn wò ó wípé Fadéhàn àti sẹ́ńtẹ́ pa ẹ̀ wípé ó ti máa mi ṣiṣẹ́ ìpọ̀ látijọ́ yìí, pé àwọn kò ṣe kíní kan pé and now wípé tó dẹ̀ ti farajì pé òun fi farajì fún iṣẹ́ lọ, pé bàbá ní àwọn.
Àwọn afẹ́ kí n pick ẹ̀, mo ní ìsókè gbé anybody tẹ́ bá ti fún mi. So bàbá bẹ̀rẹ̀ sí mi àti ìyàwó mi sí ọ́fíìsì, wọ́n bó bá gbọ́ pàdé ẹ̀ sọ̀rọ̀ pé àwọn afẹ́ kó stay put sí ibẹ̀ tó bá ti gbé bẹ̀rẹ̀ ibẹ̀ yẹn o, because bí Ọlọ́run ṣe ṣe iṣẹ́ ìkankan bọ́ wọ́n gbé tẹ̀, and they agreed pé òun bọ́, and since then ló ti wà nínú church láti ọjọ́ tí wọ́n ti sílé tá ti lé ọjà lè mo ti kó gbogbo kọ́kọ́rọ́ yẹn tí mo kó gbogbo kọ́kọ́rọ́ ló lè lọ́wọ́ tó gbà.
Ẹjọ́ bá ń sọ fún ẹni tó tanná lẹ́yìn yẹn kó paná tó tàn.
Ọmọ nẹ́ẹ̀bì yẹn nísìnyí ó wà ní àgọ́ ọlọ́pàá báyìí.
Ẹni tó tanná lẹ́yìn yẹn kan paná tó tàn.
Olùṣọ́ àgùntàn tí wọ́n pa sí bíbá yìí sí ibo ló wà?
Ó wà ní mọ́ṣúárì báyìí.
Ó wà ní mọ́ṣúárì báyìí.
Àwọn ọlọ́pàá ti ṣe.
Méjèèjì, iná méjèèjì yẹn kó pa.
Teaching hospital láti ṣe, but teaching hospital ní mọ́ṣúárì tó wà òkè tó a láti gbé láti bẹ̀ àti àgbẹ̀ lọ sí state hospital ní òkè ọ̀dọ́ pẹ̀lú ìlànà sí láti.
Ok, ṣé ẹ gbọ́ tẹ́lẹ̀ pé bóyá nǹkan kan wà láàrin ọmọ nẹ́ẹ̀bì yẹn pẹ̀lú olùṣọ́ àgùntàn yẹn kó tó di pé ọmọ nẹ́ẹ̀bì yẹn wá sí ohun tó ṣe fún olùṣọ́ àgùntàn yẹn?
Ohun tí mo gbọ́ náà mo sọ fún yín pé last Thursday, láàárọ̀ Thursday yẹn, olùṣọ́ àgùntàn wá bá mi pé bàbá ọmọ Léfì ó lu wòlíì, ó ti ṣe pé gbogbo àṣemáṣe ti pọ̀ lọ́dọ̀ òun tẹ́lẹ̀, wípé òun ò fẹ́ lò gẹ́gẹ́ bí ọmọ Léfì mọ́.
Ẹ pa ní ẹsẹ̀.
Then I told him pé ìwọ lọ gbà gẹ́gẹ́ bí ọmọ Léfì, òun abẹ́ ṣe jọ àgbẹ̀ pé gbogbo tó bá fẹ́ náà ni mo fara mọ́, and that was all. Mo rò pé with that ó dẹ̀ tó dẹ̀ tí ń bọ́ báyọ̀ fi ń bọ́ nítorí pé olùṣọ́ àgùntàn sọ pé òun fẹ́ kí àwọn ọmọ ìjọ máa sọ fún ọ pé òun ò lò mọ́ gẹ́gẹ́ bí ọmọ Léfì. Mo rò pé ó ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó bẹ olùṣọ́ àgùntàn bẹ̀ tì yẹn ò gbà, and that was all tó fi ní ibi tí wọ́n ló fi ń lérí torí pé kìíní so ohun tí mo mọ̀ mọ́ níbẹ̀ nìyẹn pé ó dẹ̀ sọ fún pé òun ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀, because after tí ó ṣe bẹ́ẹ̀ mọ̀ kàlọ́ tó fún kọ́kọ́rọ́ náà pé kọ́ wá máa ṣí church láàárọ̀, ó lóun ti gba kọ́kọ́rọ́ church lọ́wọ́ ẹ̀, òun ní àsìkò.
Ọmọ wòlíì tí òun àti ọmọ nẹ́ẹ̀bì yẹn jọ ń jà, kí ló pa wọ́n pọ̀ tó fi ń jà?
Rẹ o. Wọ́n ní nígbà tó lùṣọ́ Ọlágbájú Maurice Gbadé Fadé hàn tó forí balẹ̀, wọ́n ní ìforíbalẹ̀ mọ́ lólùṣọ́ olóògbé yìí mọ̀ rí mọ́ o. Aago ni wọ́n ní wọ́n bọ́ ṣe wí o. Nínú ìròyìn tá a gbọ́, ó dẹni tí wọ́n ń fa aago mọ́ lórí láti bo gba ọwọ́ ẹni tó gbà sábẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Olúwa lábẹ́ rẹ̀. Wọ́n fàgò ìgbàlà mọ́ lórí. Ah! Kàyéfì ńlá! Níbo lèṣù wà tá lè ṣù? Ayé mọ̀ lé o. Olùṣọ́ àgùntàn Lágbájú Maurice Gbadé Fadéhàn ọmọ ṣubú lulẹ̀, ẹ̀mí mọ̀ jábọ̀, ó mọ̀ mú kú dání. Ah! Kí Ọlọ́run kó bá wa tẹ sáfẹ́fẹ́ re. Lẹ́yìn tí wọ́n ní wọ́n ṣe eléyìí fún tán, tí òṣìṣẹ́ Olúwa tí ń bẹ lábẹ́ rẹ̀, Evangelist Lẹ́kan Ògúndípẹ̀, lẹ́yìn tó ní òṣìṣẹ́ Olúwa yìí ṣe eléyìí fún tán, tó hùwà kàyéfì ńlá yìí tán, kọ́mọ tó kọ́mọ tó níṣe màlúù mà tún mú iná ọmọ dáná sun nínú ilé Ọlọ́run, nínú ilé ìjọsìn nínú.
Bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bọ́ síbẹ̀. Ìlú mọ̀dé bí Kò tẹ̀ kọrun ìfẹ́ sí ẹ rí.
Ló gbé olùṣọ́ Fadé. Kò sí nǹkan tó jọ́ láàrin mi àti wọn nítorí pàtó wà ní kò tó bá. Kò sí nǹkan tó jọ́ bọ̀, wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ. So mo wá ní kò sí mo dáàdì wá ní kí n mójú kúrò mẹ́ pé àwọn òṣẹ̀ṣẹ̀ mọ lẹ́ẹ̀kan lẹ́nu pé so many things gan ló dánwò ní mọ́ rẹ̀, pé kí n gbójú pé sẹ́ni tó parọ́ fáwọn fún odidi 4 years, pé kí n mójú kúrò, pé kí n má ríro pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Mo ní òkè, mo ní kò sí problem. So ó ṣàwọn àmọ́ àwọn àtàmọ́ ìjọ Wednesday mi wá wá sáyè ká ní nǹkan bíi 8:49. Mo dá yìí ká, mo bá church ní títì. Mo ní tí dáàdì ò bá tiẹ̀ tí dé, èwo ni tọmọléfì náà tí ò tí ì dé by this time? Mo bá dẹ̀ mú gbalẹ̀, mo bá dẹ̀ gba environment ibi tí mo ti ń gba lọ́wọ́ ló ti dé. Ló bá dẹ̀ kí mi pọ̀ àwọn nǹkan tí mo ti gbọ́ yẹn, inú mi ò mi wà á pìsì láti sọ pé kémi àti ẹ̀jọ́ máa ṣàwàdà mọ́. Ó wá ń kí mi, ó ní ìmọ̀ mi ẹ̀wà ẹ káàárọ̀ o. Ó kí mi lẹ́kìn lẹ́ẹ̀kejì, mo sọ kí earpiece létí bẹ́ẹ̀ tó ń gbórin. Mo ní ń bó wá bá mi wá fọ́ fà. Mo ní Ràlẹ́, ẹ má kì mí mọ́ láti èmi lọ, ẹ má kì mí mọ́. Kí ló wà láàrin mi àti yín tẹ fi ń rojọ́ káàkiri? Ó ní kò sí nǹkan láàrin mi. Mo ní bá tẹ́ ń rojọ́ káàkiri pé nǹkan wà láàrin mi àti yín, mo láti èmi lọ, ẹjọ́ mo fọlọ́run bẹ̀ ẹ̀rẹ́ tó máa yín lágbòdà sí náà, ẹ má kì mí mọ́. Ló bá dẹ̀ ní o máa máa kí ẹni, ló bá dẹ̀ wọ church wa. Èmi náà dẹ̀ gbé pure water tó máa ń ta pure water tù mí, mi tí ì rí bí kó sínú cooler. Bó dẹ̀ ṣe kó sílẹ̀kùn, mo dẹ̀ wọlé, mo wá kó pure water yẹn sínú cooler. Ó dẹ̀ tún wá bá mi níbẹ̀ yẹn. Ó ní mummy ẹ̀wà. Ó bá tún fà mí nígbà lẹ́ẹ̀kan. Ìjọ́ wo ni mo sọ̀ tẹ́ ń gbò mí tó báyìí? Mo ní ẹ má gbò mí, bẹ́ẹ̀ ṣe ń gbò mí yẹn nínú ń dùn mí. Mo ní kí ló ṣẹlẹ̀ báyìí? Mo ní ẹ má kì í mọ́. Ó ní rárá. Mo bá dẹ̀ tún fi bẹ̀ sílẹ̀ fún, mo bá tún bọ́ síbi, ó tún wá bá mi. Mo á ní kí lẹ mí gan? Ó lò máa bá mi fà, ló ń sọ fún mi, ó lò máa kí mi. Mo ní kí lẹ fẹ́ kí mi fún? Kí ni tèmi àti yín kẹ́ tó kí mi? Tí ó lẹ́tà mo wá tún wá bọ́ síta. Wọ́n máa ń pè ya kan níyà onígi. Ló bá mẹ́gbàá, ló bá ní òun dẹ̀ máa change ẹ̀ fún mi o. Mo ní kí lẹ fẹ́ change fún mi? Ló bá dẹ̀ mẹ́gbàá láti choir ìgbà yà ó gùn díẹ̀. Ló bá dẹ̀ fà mọ́ mi lẹ́sẹ̀. Mo ní ìgbàlẹ̀ kan, kí lẹ ní ṣẹ́ ń bá mi ṣe náà bẹ́ẹ̀ ń bá mi ṣàwàdà? Ó ní ìwọ ò bá mi ṣeré, ìwọ ò bá mi ṣàwàdà, pé òun máa change ẹ̀ fún mi. Kí lẹ fẹ́ change mi sáré? Nígbà tó wọ́n ń kẹ́gbà yẹn bò mí tó ṣàánú mi, tí mo rí pẹ́gbà yẹn tí ó ti kúrò nípa jọ ń ṣe.
Ó nù ẹ́ gidi.
Bẹ́ẹ̀ ni, pé ó ti kúrò nípa jọ ń ṣe àwàdà. Mo bá change ẹ̀ fún pé kí lẹ mí, ẹ ṣe má máa nà mí? Ṣé mo jẹ́ ìyàwó lẹ́yìn àgbójá àbúrò yín? Kí lẹ mí kẹ́ tó máa nà mí?
Hey, Jésù Olúwa ń bọ̀ wá o, bòde lọ́sàn-án tàbí lọ́gànjọ́, níbo lẹ́yìn ó kẹsẹ̀ yín gbà. Ah! Ìṣẹ̀lẹ̀ ńlá rèé o, ìṣẹ̀lẹ̀ ńlá rèé o, nínú pẹpẹ nínú ilé Ọlọ́run tá a fi ń fa aago mọ́ra wa lérí, tá a wá ń dáná sunra wa. Níbo láyé ń lọ? Níbikíbi tíwọ náà wá wà, ẹnikẹ́ni tí ń wò mí lọ́wọ́lọ́wọ́, ṣọ́ọ̀ máa fàyè sílẹ̀ láti fàyè gba èṣù nínú ọkàn rẹ. Ọ̀ọ́yà kíyèsára nínú ohun tó ń rò. Ọ̀dà bí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀ nínú ohun tá a gbọ́ nígbà tó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tán, ọ̀ka lójú rẹ̀ kọ́yún, ọ̀ka lójú rẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá, bó tiẹ̀ jẹ́ wípé ó fẹ́ dàbí ọgbọ́n, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kọ́gbọ́n náà kó wọlé bí kò fẹsẹ̀fẹ́. A dúpẹ́, àwọn ará àdúgbò ṣígún ni wọ́n mú, ṣígún ni wọ́n gbá mú. Àwọn ará àdúgbò gbá kí n mọ̀ pé lẹ́fáńjẹ́lìsì kì í ṣe evangelist Lékan Ògúndípẹ̀ mú.
Àwa kò díẹ̀ ní aṣọ àti obìnrin bó ṣe gbé yín lé mi lọ́wọ́ ni ó gé mi jẹ, tọwọ́ mi ga tó báyìí gidigidi ní ọwọ́ mi ṣẹ̀ṣẹ̀ ṣe. Mo wá bí tó sà ti ń bá mi fà wàhálà yẹn, wọ́n máa ń pè ya kan ní yonígi. Ó ní òun máa mẹ́sọ̀ pò ń bẹ́ pé dé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò lónìí lọ́jọ́ yẹn. Bí yogi ṣe wọlé dé ní ìyá yẹn, àgbàjọ náà ni. Ìyá yẹn bá ní kí ló ṣẹlẹ̀? Ó bá tún sọ fún ìyá yẹn pa ń ṣeré ni. Ìyá yẹn bá ní eléyìí ṣeré o, àwọn ọmọ ọmọ eléyìí dáadáa, pé ọmọ àwọn ni, pé kì í ṣeré. Ìyá yẹn sá gbà lọ́wọ́ mi títí títí ó di eyín mọ́ síbẹ̀. Ìyá yẹn sá fọ gidigidi gba ọwọ́ mi ní ẹnu ẹ̀, ó sàfi jáde síta. Lolùṣọ́ fi dé. Lolùṣọ́ wá sọ fún pé lẹ́kan káńtì ẹ̀ nìkan wá wà láàrin wa àti lady yìí, ṣé lílù àti eyín òkè awúrú jùbọ̀ kí àṣírí kó má lè tú síta, má bí nǹkan kan bẹ́yẹn. Láti wá ní kí n má worry, pé kí n mójú kúrò mẹ́. Àná dẹ́ ni èmi ò wọlé torí stress ògògè yẹn, mo ń filẹ̀ pẹ̀lú eyín yẹn, ó rẹ̀ mí gan. So ìgbà tó dẹ̀ wá dúró lẹ́yìn àná, daddy pè mí pé kéré táwọn òrìmí church. Mo ní mo weak, pé ó rẹ̀ mí díẹ̀. Ẹ̀dẹ̀ mi ìsókè gbígbọ́ tí mo máa gbọ́ náà láàárọ̀ ìyẹn, wọ́n ní kí n máa bọ̀ church. Bàbá Ọláfarí wá pè mí pé ẹ̀ ló kí n máa pé mo wà. Mo ní mo jáde. Pè mí, wọ́n ní sáyìíká mo ní mi sí láyìíká, mo ní mo ti jáde. Wọ́n ní lẹ́kàn níná ń jò lára òṣùwọ̀n. Mo ní tí iná bá ń jò lára daddy tàbá sàṣà náà tó fi iná sàṣọ sí wọn lé bomi àti mímọ́ lórí pẹpẹ kan fi pa á. Mo ní iná wo ló ń jò lára wọn tí wọ́n lè pa? Bá dẹ̀ bínú kọ́ ti fún un pé daddy, ṣé daddy jẹ́ baby ni kí iná tó máa jò lára wọn? Later báyìí bá tún pè mí pé àní kí n máa lọ church báyìí, pọ́n níná ti jó daddy pa sí church. Mo ní iná tán tọ́ọ̀ṣì náà ìjọba nílé màá ti kejì mi bá ti gbọ́ ọ̀kadà wá nìyẹn. Bàtà sàmàdé bí àti bá daddy àti bá wọn lẹ̀lẹ̀, iná ń jò lórí wọn.
Lẹ́yìn kò wá sí ẹnì kankan tó ń gbé àyíká yìí?
Lọ́jọ́ tèmi yẹn gan sà, Ọlọ́run ló fi ìyá yẹn ṣe áńgẹ́lì mi. Kò sí anybody tó jáde. Tèmi gan pariwo pé lẹ́kan ṣó fẹ́ pa mí ni, kò sí anybody ní premises yìí tó jáde. Ìyá yẹn ló wá ń gbọ́ ìgbé wábọ̀ ní ìyá yẹn ń sáré bọ̀ ibi tí ìyá yẹn ti ń mú pélé kan ọmọ ọlọ́mọ ló mọ̀ náà ló ti bó ṣe fẹ́ jù mí sílẹ̀ ní òjijì tí ìyá yẹn sáré rá mi mú pé kó bá sọ mí sílẹ̀ bẹ́yẹn tí n bá sọ pé nǹkan á ṣe mí lẹ́yìn ìyá yẹn àtẹsẹ̀ rí.
Tó sọ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Lékan Ògúndípẹ̀ ó wà ní àhámọ́ àwọn ọlọ́pàá. Investigation ṣì ń lọ lọ́wọ́. A lè pé lọ́daràn báyìí torí pé ìwádìí ò tí ì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé ọ̀daràn ni.
A lè pè lọ́daràn báyìí torí ìwádìí ń lọ lọ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n ti gbé òkú olùṣọ́ àgùntàn yìí o. Tẹ́ bá ń wo àwòrán tó wà lójú jígí yẹn, bí wọ́n ṣe dáná sun àti àwòrán olùṣọ́ àgùntàn yẹn lẹ́ ń wò. Wọ́n ti gbé òkú olùṣọ́ àgùntàn yìí báyìí, wọ́n ti gbé lọ sí mọ́ṣúárì níbi tí wọ́n ń fi àwọn òkú pamọ́ sí. Gbogbo ẹni tó máa ń gbọ́ mi, àmọ́ ní dòkú lójijì o. Ìṣẹ̀dá wa ò mà ní gbàbọ̀dé o. Àní ṣì rìn o, àní ṣì báyàn rìn. Ṣẹ́ni bá rìn, ṣẹ́ni bá rìn, ẹ̀mí ò láàrọ̀.
Wọn ti ṣì gbogbo àwọn.
Ìjọ yẹn náà, ilẹ̀kùn yẹn, ilẹ̀kùn yẹn.
So kò sáriwo tí ẹ̀ lè pa gan tán lè gbọ́n ta.
Ọjọ́ yẹn náà, ilẹ̀kùn
Wọ́n ti palẹ̀kùn dé mọ́ra.
Ilẹ̀kùn kan yẹn náà ló
So kò sáriwo tán lè pa tán lè gbọ́.
Church kan ló wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bí, ilé màmá yẹn ló wà lẹ́yìn lẹ́yìn, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bí.
So ìjọ yẹn làwọn daddy mi dẹ̀ tí wọ́n wá fọ ọlọ́pàá gbé pé àwọn máa gbé.
Kò sẹ́ni tó wà lábò rárá.
Tó wà lábò.
Àwọn ò mọ family, àwọn ò mọ ilé ẹ̀ tó bá dára.
Olùṣọ́ dẹ̀ ti gba kí lọ́wọ́ àwọn ló ṣílẹ̀kùn náà gbé iná fi wọlé. So inú pẹpẹ yẹn ló ká wọn mọ́ tó ti daṣọ bò wọ́n lójú.
Tó ti gba gbogbo kí lọ́wọ́ Kọ́ ló sílẹ̀kùn.
Wọ́n ti gba kí lọ́wọ́ ẹ̀. Lọ ṣílẹ̀kùn.
Sí sílẹ̀kùn tó Wọ́n palẹ̀kùn
Táwọn sílẹ̀kùn lọ forí balẹ̀. Ló palẹ̀kùn dé.
Ó tún lé ambush kó lùsọ̀ tó dé.
Tó dé.
So wá lọ da aṣọ ló dàbọ̀ ló lọ́mọ lójú, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo nǹkan tó ń ṣe bọ̀. Kì í ṣòun nìkan náà, máa tóbi méjì. Kì í ṣòun nìkan, torí wọ́n ti sùgírẹ́fà bọ̀ wọ́n nímú náà, tí gbàsó mọ́ wọn létí náà, ṣá wọn ní gbogbo orí, gbogbo etí wọn kìíní.
Ọ̀bẹ tó fi ń gún yẹn, ọ̀bẹ gé òun gan lọ́wọ́.
So
Àwọn ní àwọn ọlọ́pàá tó
Ọbẹ̀ gé òun gan
ọ̀bẹ gé lọ́wọ́, then ẹ̀jẹ̀ dà sí láṣọ.
Ó wá sọ fún ọlọ́pàá pé àbíláì tó ń fi ọ̀bẹ yẹn gún olùṣọ́ wípé ó ń try láti gba ọ̀bẹ yẹn lọ́wọ́, ọ̀bẹ ti gé òun náà lọ́wọ́.
Èrò kìí pé ó lólùsọ gan kó ní because ìgbà tó kọ́kọ́ sọ fún wọn, torí àwa lọ, èmi lọ́kọ́ pè pé ẹ ńbo ni mo wà, mo ní mo wà ní ilé.
Báwo ni ẹ̀yin ṣe jẹ́?
Ọmọ ìjọ mẹ́mbà ni sà. So èmi lọ́kọ́ pè, bó dẹ̀ pè mí báyìí ni mo sọ fún pé mo wà nílé, torí ilé tèmi ní lẹ́yìn bí. So ló wá ní iná ń jó ẹ pé iná jáde lára olùsọ̀. Mo ní ṣé wọ́n ń lo agbẹ́rẹ́ mímọ́ ni tí iná fi ń jáde lára wọn? So ó ṣáà lóun lọ sọ́dọ̀ bàbá bóyá kọ́ọ̀tì, èmi sà sáré bọ̀ ní church.
Òun gan ló wá pè mí ní fúnra ẹ̀.
Mo èdè church, mo kàn bá òkú wọn lẹ̀ tán tó ti dáná sun wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n tán, tó wá dáná gbé báíbù tì wọ́n lọ́rùn.
According to According to confession tó sọ.
Wọ́n sun wọ́n mọ́ báíbù. Wọ́n gbé báíbù sí lọ́rùn wọn báyìí.
Ó lóun mú aṣọ pẹpẹ òun kì í bọ petrol nù jẹ
Wọ́n wá sun wọ́n mọ́ Báíbù. Ẹ̀ wọ́n ṣí orí jẹ́ǹlẹ̀.
Pé ó lóun kiri aṣọ pẹpẹ yẹn bọ́nú petrol láti fi gbé sókè ẹ̀ nù petrol ni lòun á dáná sun.
So bó ṣe pé èmi tí mo sáré dé church ló lọ pé àwọn náà bọ̀, bó ṣe wá ń bọ̀, bó ṣe ń bọ̀ bá èmi kàn rí ẹ̀jẹ̀ lára aṣọ ẹ̀.
Ó kẹ́ rí ẹ̀jẹ̀ lára sọ fún
Lára aṣọ ẹ̀. Bó ṣe ń wọlé bọ̀, èmi tó sẹ́nu ọ̀nà, mo wá bí léèrè pé kí ló ṣe Aṣọ ẹ̀, kí ló mú ẹ̀jẹ̀ wà láṣọ ẹ̀?
aṣọ ẹ̀?
Ó ní à ṣé o mọ̀ pé aago tí ó wà ní orí wọn òun lòún gbé sílẹ̀. Wọn tó bá gbé aago sílẹ̀, kò ní kí ẹ̀jẹ̀ yí ẹ lásọ dẹ̀. Kí ló mú ẹ ń bi ojú àtàwọn ọrùn tí bí èèkán náà kankan tí ó wà bẹ̀dẹ̀? Kí ló tún gbé ẹ ní Ọwọ́ tó fi lọ aṣọ wọn?
ọwọ́?
Ibi tẹ́lẹ̀ tí ń sọ̀rọ̀ tó fẹ́ máa lọ, máa tán bàbá mo ní ilé kan ló pa bàbá, ló pa olùṣọ́ ẹ mú ó ti bọ́ sí kíní lóbìnrin kan làmú lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn kó tó di pé àwa mú lọ sí kí bàbá ní ká mú lọ sínú mọ́tò.
Ó fẹ́ sá lọ.
Wà lọ tì mọ́nú mọ́tò.
Àbí tí ìbá ipá àti mọ́nú mọ́tò, àwọn tó tí wọ́n wọ́ jáde gan ti fẹ́ pa gan tàtà fagídí.
Àwọn yẹn bá ti pa síbí.
Nítorí ẹ̀nà ṣe fọ́ ogbóló àpá àwọn máa sun ṣọ́ọ̀ṣì kankan àzáfagídí wọ̀ wọnú mọ́tò padà kó tó di pé mo rẹ̀ ti pé àwọn ọlọ́pàá pé kán máa bọ̀. Àwọn ọlọ́pàá yẹn fi wá gbé lọ kó tó di pé ẹsẹ̀ wà jẹ́wọ́ fún Ọlọ́pàá ti sákìsì ní ìrọ̀lẹ́.
ọlọ́pàá.
Ìgbà tó délé mi tó sọ pé olùṣọ́, mo bá olùṣọ́ church, iná jó lórí ẹ̀. Mo ní iná, mo ní kí ló wá ṣe sí? Ó ní òun ò lè ṣe kankan, wípé ẹ̀rù tẹ̀ bá wọn kankan ìyẹn lòun ní lòun pè mí, nọ́mbà mi ò lọ. Mo ní fóònù mi rè o, kò sí tó ṣe wípé ìyẹn ní oníkó wá sọ fún mi. Mo ní sókè dúró ni mo mú òun àti wáìfù mi, mo ní kí á kàn wọnú mọ́tò, wáìfù náà wọnú mọ́tò tiwa àti wá wá sí church lọ fi dé padà sí church.
Akínmà, àwọn ọ̀gá wa tó head gbogbo Ọ̀ṣun State, àwọn ni pásítọ̀ ìjọ mímọ́ Reverend Emmanuel Wesùpà. Wọn lọ pè wọ́n, wọ́n fi máa lọ mẹ́kọ́ ní wọn náà gbọ́n nǹkan báyìí ṣẹlẹ̀ ní Ifẹ̀, pé kọ́ máa padà bọ̀ sọ ọ̀nà mẹ́kọ́ náà ti ń padà bọ̀, pé kọ́ wá kí ní orúkọ pásítọ̀ fún wọn tó tí ó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti dé ṣọ́ọ̀ṣì náà, àtúntò dé police station, bó wọ́n nílẹ̀ ti ṣú, pé a ò lè rí ọmọ yẹn, but àwọn ni òkè àwọn náà gbọ́dọ̀ débí kí wọ́n á jíṣẹ́ pásítọ̀ fún yín láti kí yín.
Ẹ ṣé dà, ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ìdájọ́ òdodo. Ọkọ mi fẹ́ràn èèyàn, ó dẹ̀ mú bí ọmọ olówó ṣekú pa mí lọ́kọ. Ẹ bá mi ṣe ìdájọ́ òdodo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi ṣe é, fìyà jẹ mí. Tí n bá dé ṣọ́ọ̀ṣì, máa ná owó sí i torí ọkọ mi ló ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, máa fún lówó. Àwọn ọmọ mi á fún lówó. Aṣọ tó rọ̀ tó wọ̀ sí ìkórè láṣìá, èmi ni mo rà á láti kó wá. Ọmọ mi tó pè mí, ó ní kí n bóun transfer owó fún lọ́wọ́ mi, wọ́n á sá padà. Ẹ bá mi ṣe ìdájọ́ òdodo, ẹ ṣàánú mi, kí àyè má jẹ mí gbé. Ó fi àjẹ mí o. Èmi ni mo tún ń pè láàárọ̀ yìí tó náà mú dáadé, ẹ tètè máa lọ church, ẹ lọ sílẹ̀kùn, ẹ tètè máa lọ. Wọ́n làwọn tí múra náà, wọ́n ní ọmọ ẹ̀ fẹ́ kí ẹ, ọmọ ọmọ mi àpò ìmọ̀lẹ̀ pẹ̀lẹ́ o ní torí èmi sá kúrò lé. Tó bá ti rí mi, afẹ́ tẹ̀lé mi lọ, kò dé tí ìwẹ̀, èmi ti kúrò lé, mo lọ ṣọ́ọ̀bù. Ẹ má ṣe pè mí o, ẹ bá mi ṣe ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo. Gbogbo ẹ̀ tó bá wà ń bẹ̀, tó bá wà nínú iṣẹ́ burúkú yìí, wọ́n fọkàn tán yàn tán, kò mọ bínú ẹ̀ ṣe rí rèé. Mo sọ fún wọn ní kó jẹ́ ká lọ report. Ó ní wàá lòun fi ọlọ́pàá mọ́mọ́ ìjọ. Mo ní ká lè fi ẹ̀kọ́ lọ́rùn àwọn tó ń ṣe wàhálà yìí. Ìjẹta níwèé, ìjẹta ni mo bá sọ̀rọ̀. Ó tó fẹ́ lè máa bá mi jà pé kí ló ń ṣe ẹ̀wọ̀n ọmọbìnrin sóò nígbàgbọ́ ni kò sí tá lè fòun ṣe. Mo ní wò ó bá mọ̀ mi àpè ọmọ rẹ̀ bí a ti ń bá bá sọ̀rọ̀ á gbọ́. Ẹ bá mi ṣe ìdájọ́ òdodo o. Ó jìyà o, àwọn jẹ ìyà, jẹ ìyà, jẹ ìyà. Bá mi ṣe ìdájọ́ òdodo. Tẹ́lẹ̀ pa sínú ọ̀tà, wọ́n pa sínú church. Mi ò mọ tó ṣe fún wọn tó bẹ́ẹ̀. Mi lè sọ pé ikú ló kàn ọkọ mi. Wọ́n pa sínú ọ̀tà tó ti ń forí balẹ̀ náà. Èmi náà mú dẹ̀ pé mo ní kó tètè máa lọ church. Débi I know àti sọ fún mi ò mọ̀ mi dẹ́rí ìwò fi. Wọ́n pa mí sáyé o. Ẹ bá mi ṣe ìdájọ́ òdodo, dádì, ẹ ṣàánú mi, ẹ má jẹ mí gbé. Ní ìlú ẹ̀ láyé mi o, ẹ mo ti ń bọ̀ kápá yẹn sínú ọ̀tà.
Pẹ̀lẹ́ mà, báwo lẹ ṣe mọ ọmọ iṣẹ́ yẹn sí mà?
Àmọ́ rẹ̀ náà ni wọ́n ti jọ kúrò. Ìgbà tí ó dẹ̀ tó dẹ̀ dé tán dẹ̀ tọ́tẹ́ pẹpẹ ló wá bá wọn pé mí ń pè é kó tó dìgbà yẹn. Láti máa ń mú káàkiri tán bá gbaṣẹ́ gbọ́n ṣiṣẹ́ ara á pè é, bó bá jẹ́lẹ̀ ló lè gbé, bó bá jẹ́ yanrìn ló lè pò. Wọ́n ní kó máa ṣe kó lè máa fún lówó, kó lè máa rówó jẹun. Ó ṣe mú mọ́ra nìyẹn. Ìgbọ́n dẹ̀ tẹ́ pẹpẹ tán ló dẹ̀ dé, ó ní òun o àti ní kó máa sọmọ léfì o. Dádì dẹ̀ ní bínú tiẹ̀ ṣe rírè ẹ̀ mọ méjì ló bá dẹ̀ gbà tíra máa fún nípìn, máa fún bẹ́ẹ̀. Ń gbò wá yá ló bẹ̀rẹ̀ sí ní yọwọ́. Dádì náà wá pè á, kí ló ń sọ ọmọ yìí? Ìdí dádì náà ti wá sunra sí nìyẹn tó ti ọ̀rọ̀ àmì sí lẹ́gbẹ̀gbẹ̀. Ìgbà tó dẹ̀ tó dé ń jẹta tán ní wọn tún péré kéré léra lóní ṣọ́ọ̀ṣì mi, ẹ̀jẹ̀ á lọ sí police station, ẹ jẹ́ ká lọ report. Mo ní à, ó ní kí ló ń fẹ́ rí? Wọ́n á ní òun fi ọmọ ọlọ́pàá mọ́mọ́ jọ. Mo ní tọ́ba assassin yìí ń kọ́,
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ fún ìjẹta, ó ti kú òde o. Mo tábà assassin yẹn kọ́ ológun ló jẹ̀bi. Mo ní ẹ̀já gbégbèsè. Ó ní rárá, ń gbọ̀ ìjà ló fẹ́ ló bá mi dà sírọ̀, kò sí tẹ́lẹ̀ fi ń ṣe, kò sí kíní kankan. Èmi náà bá dákẹ́, má wọlé lọ, má lọ sùn. Àbẹ́lẹ̀ tí mo rí lé ní o, dé ṣọ́ọ̀bù táwọn náà pè mí o. Ẹ ló ti ṣẹlẹ̀ o, wọ́n ti polùsọ̀ sí ṣọ́ọ̀ṣì. Ah, wọ́n dáràn, èmi bá mi.
Pẹ̀lẹ́, àti dé ṣọ́ọ̀ṣì, àti dọ́dọ̀ division wọn. Láti bẹ̀ àti dé ṣọ́ọ̀ṣì, àti ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwa ní a ò lè lọ láì máa wà á rí yín.
Ẹ ṣé, ẹ ṣé daddy.
So a rí yín náà.
Mo dúpẹ́ o.
Ẹ jẹ́ ká fi ìtókùlẹ̀ fún Ọlọ́run. Àti débi police station yẹn, bọ̀tán ò jẹ́ ká wọlé.
Ọlọ́run wà.
So òun la ní ká kọ́kọ́ á wò yín náà. Ẹ jẹ́ kí á fi gbogbo ẹ lẹ̀ fún Ọlọ́run náà. So
Lágbára ẹni tá a jọ wà léèwé àná bóyá èdè yẹn ni mẹ́rì mọ́ ọjáde ẹ wọlé ẹ mẹ́rì mọ́ jáde láàárọ̀. Mo sọ fún wọn, mo ní daddy, mo ní kò sógí láàárọ̀ yìí o, mo ní ẹmu tíì, mo ní oúnjẹ yín wà lórí tébù, èmi fi lọ 7.
Oúnjẹ gangan bá ní
Kò jẹ́, kò jẹ́ àdúrà 9 ló fẹ́ máa lago ní kì í mọ́bẹ̀ lọ mú lọ ṣe báṣubàṣu sí mi lọ́rùn.
Láì ṣe church ẹ̀, church oní church. Tó bá jẹ́ church ẹ̀ ń sìn ìyá tí ẹ̀yìn máa pọ̀ gòkè. Church
Ẹ kò lè ṣe kó má lọ wẹ̀ pé ó máa ń lọ 9 ló máa ń lọ àforíbalẹ̀.
Ẹ kí ló ń fà? Kí ló ń fà?
I don't know.
Kí ló ń fà tó
Yóò mọ o, lẹ́kọ̀ọ́ ṣàánú mi o.
Church oní church ni, kì í ṣe church ẹ̀.
Ọmọ mi a máa send owó sí i.
Kì í ṣe church ẹ̀, kí ló dé tó fi pa?
Kò tí ẹ̀rọ tàwọn ọmọ mi mọ́ mi lára, kò ló mọ́ lára bí a kátẹ́ ni wọ́n plan ẹ̀.
Kí ló dé?
Ntí ò ní jẹ́.
Èmi rò pé ó yẹ kó sọ yí pé ah, bàbá yóò ṣe é ṣèyàn bẹ́ẹ̀, kó dẹ̀ ra líìkì ní secret yẹn fún ẹ mọ̀ wá sọ sí ilé mi o.
Ẹ ti kúrò church yìí, ẹ kúrò church yìí tán, kí ló dé náà láti last year náà ti ń fọ́.
Èmi àti ẹ tá a wà lórí ilẹ̀, ẹ já kíyèsára, ṣé ẹni bá rìn orí wa ò ní gbàbọ̀dé. Èyí wá rèé o fún gbogbo àwa ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá, torí mo mọ̀ pé léyìí tá a gbé jáde lówùúrọ̀ yìí, àwọn kan ó tún sọ wípé ṣé gbogbo nǹkan náà la máa ń gbé jáde, ṣé gbogbo aṣọ náà la máa ń fọ̀ níta? Torí mo mọ̀ wípé àwọn ọmọ Bẹ́líálì, àwọn ọmọ Jáànámà, wọn ò lè ṣaláìmọ́ sí i. Kírú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹjọ́ jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olùṣọ́ àgùntàn, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Ta lẹ mú sábẹ́ bí ọmọ láti wá jẹ, láti wá mu, tó jẹ́ wípé èrò tiyín bíi kó dára fún káyé ẹ̀ lè dára, ṣùgbọ́n ọ̀tọ̀ lèrò tiwọn. Ta lẹni tẹ́ ẹ mú sábẹ́ tó ẹ pé ohun tẹ́ ẹ gbé dání níṣe ní ń wù ú? Ọ wá wò ó pé nǹkan tẹ́ ẹ gbé dání yẹn, ọ̀nà tóun lè fi gbà á níbi kó fi kú gbà á lọ́wọ́ yín. Gbogbo olùṣọ́ àgùntàn tó ń gbọ́ mi, gbogbo ènìyàn tó ń gbọ́ mi, orí yín ò ní gbàbọ̀dè, ẹ ní ṣìyàn bá rìn, ẹ ní ṣìyàn gbà. Mọ́sìn Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn. Ayé kò pé méjì, ẹ̀mí ọ̀làárọ̀, ṣùgbọ́n ẹja kíyè sára. Gbogbo àwa àgbààgbà ìjọ mímọ́, látòrí aláṣẹ wa pátápátá, bàbá wa Emmanuel Mobiyina, wọ́n bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin aláṣẹ ìjọ mímọ́, bàbá wa Bẹ́ẹ̀ni Ọmọgẹ̀, bàbá wa Pascal Tògbè, bàbá wa Ọlátúnjí, àti ibikíbi tá a bá kù sí, àwọn ọmọ tá à ń kó jẹ pàtàkì in our seminary, àwọn ọmọ wa tó ń pass out nísìn, irú ẹ̀mí wo ní ń gbénú wọn gan? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ Olúwa lóde òní, ẹlòmíì ò tí ì gbàṣẹ́ Olúwa jọdún kan lọ, ó ti fẹ́ máa lo Rolls Royce.
Ó ti fẹ́ máa lo Ferrari, ó ti fẹ́ máa lo Range, ó ti fẹ́ máa lo Bugatti. Bí ṣe ń bẹ̀rẹ̀ náà nìhun ni. Ẹlòmíì ò ṣe iṣẹ́ Olúwa rẹ̀ ò tí ì jọdún kan lọ, tó yẹ kó sì wà lábẹ́ olùṣọ́ àgùntàn pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀ àti tẹríba. Ẹlòmíì ò tí ì lòjọdún kan lọ, òun náà ti fẹ́ dolùṣọ́ àgùntàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì tí wọ́n tí ní experience nínú iṣẹ́ yìí, ṣùgbọ́n tó bá ti lórí ọ̀fẹ́ àti sáré lọ ralẹ̀ half plot tàbí one plot, wọ́n á mú envelope, wọ́n á fowó sínú envelope, wọ́n á gbé tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olùṣọ́ àgùntàn àgbà lọ. Ẹ ní wádìí wọn kẹ́ béèrè wípé, "How many years experience do you have in this work?" All what you do is ẹ lọ bá wọn gbé pẹpẹ gbà, ẹ gbà wọn gbé pẹpẹ kalẹ̀, ẹ ní káwọn náà dà á. Even in our office authority, àwọn ọmọ tó ń pass out tá à ń gbé certificate lọ́wọ́, ìjẹ́ ẹ verify wọn dáadáa, irú ìwà wo gangan ni wọ́n ní? Torí ọ̀pọ̀lọpọ̀ kàn ní certificate lọ́wọ́ ni, ààrẹ ni tí èyí ṣe òótọ́ nu wọn, aró ní jìbìtì láàrin wọn. Recommendation. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ Olúwa lónìí, wọn ò ṣiṣẹ́ nítorí Ọlọ́run mọ́ o, nítorí inú wọn, nítorí àti jẹ, nítorí àti mu lókù tí wọ́n ń ṣiṣẹ́. Ẹ̀mí èèyàn ò wá jọ wá lójú, ẹ̀mí èèyàn ò jọ wá lójú. A wá sọ ẹ̀mí èèyàn di ẹ̀mí aáyán. Níbo là ń lọ? Kò síbi tí ṣe ò sí lóòótọ́, ṣùgbọ́n eléyìí jẹ́ kàyéfì kí gbogbo wa ẹja máa kíyèsára. Eléyìí ṣe fáwọn olùṣọ́ àgùntàn nìkan. Ìwọ náà tó ọjọ́ mọ́ ọjọ́, ẹnikẹ́ni tó mú bá bẹ́ bí ọmọ ṣẹ́, bí amúgbálẹ́gbẹ̀ẹ́, ọ̀ọ́yà kíyèsára. Bọ́ ọ bá gbóúnjẹ lẹ̀, ojúlalá kan fi ń ṣọ́rí o. Àti tójọ́ 2 nínú iṣẹ́ yìí, oríṣiríṣi ìrírí díẹ̀ láti rí. Kólúwa kó bá wa tẹ́ olùṣọ́ Ọlágbájú Maurice Gbadé Fàdéhàn, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Àti ìlè mẹ́nu dúró lórí ọ̀rọ̀ yìí báyìí, ibi tá a sì lè mẹ́nu dé rèé, torí ìwádìí ń lọ lọ́wọ́ àwọn ọlọ́pàá. A sì tí ì lè pe ẹnikẹ́ni ní ọ̀daràn, torí pé ìwádìí ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀daràn ní lágbájá yìí. But let's say something. Kí ló wà láàrin olùṣọ́ àti ọmọ abẹ́ rẹ̀? Kí lohun tó lè máa fà? Ìgbà wo ni wọ́n ti ń jà? Kí ló médè àyèdè wá? Àmọ́ gbọ́ bó bá ti ṣe ń rí, bó bá ti ṣe ń jáde, a máa fi tó wa létí. Ẹ máa follow wa ní péjì yìí, ẹ follow wa ní péjì yìí. Bó bá ṣe rí, a máa fi tó wa létí, torí ìwádìí ń lọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. A ò sì tí ì lè sọ wípé lágbájá báyìí lọ̀daràn. Tá bá wádìí, ó tiẹ̀ kúkú ṣeé ṣe gan kó jẹ́ pé bóyá olùṣọ́ àgùntàn lọ́kọ́kọ́ attack òṣìṣẹ́ Olúwa. Ọlọ́run nìkan ló mọ̀, àwa ò sí ń bẹ̀. Ohun tá a gbọ́, tá a sì rò bóyá from the right source, òun là ń sọ. Níbo logun ti wá? Kí ló fàjà débi tí ìjà ò wá débi wípé bóyá ó fa aago mọ́ lórí ni, bóyá ó gun pa ni, àtọ́ fa aago mọ́ lórí, ó gun pa. Ohun tó ṣàjẹlẹ̀ ni pé Ọlágbájú Maurice Gbadé Fadéhàn ó ti fàyè sílẹ̀. Kò sì fàyè sílẹ̀ lódídí, wọ́n dáná sun. Orí wa ò ní gbàbọ̀dé o. Orí wa ò ní gbàbọ̀dé, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Níbikíbi tá a bá wà, ẹ ṣáàjà mọ́ kíyèsára. Bọ́rọ̀ yìí ṣe rí nìyẹn o.
Lékan Ògúndípẹ̀ ń bẹ ní àrọ́wọ́tó àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ tí ìwádìí sì ń lọ, ṣùgbọ́n ẹja máa ṣe òfin tó tó àwọn ọmọ tá à ń gbé jáde tó ń pass out lóde òní, irú àwo ló wà lọ́wọ́ wọn? You see some of them, they will talk to you arrogantly. Ibi títí ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe mọ̀ wípé kékeré la ti ń pé kan òrókò, tó bá dàgbà tán apá ò ní ká. Kálukú náà ló ní lọ́wọ́ o, àwọn olùṣọ́ àgùntàn náà ní lọ́wọ́ o, kálukú ló ní lọ́wọ́ ló di ẹrù. Ṣùgbọ́n ẹ̀mí wo ní ń gbénú rẹ? Kíyèsára kí ẹ̀mí inú rẹ kó má bàa kó bá ọ. Kíyèsára irú ẹ̀mí tí ń gbénú rẹ. Mọ́ ṣe agbára lò ó, mọ́ ṣe agbára lò. Ohun tá à ń sọ yìí, nínú ilé Ọlọ́run ló ti ṣẹlẹ̀ o. Níbo wá ní ká pè lé èṣù báyìí? Ẹjọ́ ń léwò la kọ́ fẹ́ṣù. Níbo lèṣù ń gbé? Èèyàn lèṣù, èṣù lèèyàn. Gbogbo ẹni tó ń gbọ́ mi, orí wa ò ní gbàbọ̀dé o, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Kí Ọlọ́run kó bá wa tẹ́ olóògbé Ọlágbájú, olùṣọ́ Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Ṣùgbọ́n ẹja kíyèsára o. Ayé le, ayé níkà, èèyàn níkà, èèyàn lèṣù, èṣù lèèyàn. Níbo logun ti wá? Kí ni wọn ò bá máa fà? Kí ni wọn, irú ìjà wo, irú ìbínú wo ni ìbá àdé bá wa gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tá a pera wa, tó fi di pé kó mẹ́mí dání? Ọ̀tọ̀ ní kéèyàn méjì jà, kẹ́mi ṣèṣì bọ́ lára ẹnìkan. Ọ̀dà bẹ́ẹ̀mi bá ṣèṣì bọ́ lára ẹnìkan, ṣé ó tún ṣèṣì ni wípé a tún fi ń dáná sunra wa? Ṣé ìyún náà tún ṣèṣì ni? Torí bàbá wí, wọn ò ní ṣe èṣù. Ah, èṣù ò nílò wá o, ṣùgbọ́n àwa náà, ẹ má jà fàyè sílẹ̀ fẹ́ṣù. N tí ìdákẹ́ lórí ètò yìí torí ìwádìí ń lọ lọ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Bí bá ṣe ń tó wa létí, a máa mú wa. Ẹ follow mi lórí péjì yìí, that is Ibukun Emmanuel, and you can also follow me on Celestial Oracle. Látọ̀dọ̀ gbogbo ẹ̀yin àgbààgbà, ṣáà ti kẹran mérò, ṣáà ti kẹran mérò, torí báwọn èèyàn bá déwájú gbogbo ẹ̀yin pásítọ̀ wa, kò sí interview fún àmì òróró mọ́. Ohun tẹ́ ẹ mọ̀ ní pé bí wọ́n bá ti kówó kalẹ̀, kẹ́ ẹ dá wọn kúnlẹ̀, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sárin wá, kẹ́ ẹ gbọ́n òróró lé wọn lórí. Ẹni tẹ́ ẹ gbọ́n òróró lé lórí, ẹ tí ẹ mọ̀ bẹ́ṣù ni. Àmì òróró rẹ̀, kí ni ọ wàá lò ó fún o? Kélé yìí jẹ́ àríkọ́gbọ́n díẹ̀ fáwọn tí ń ṣàdarí wa. Kìí kàn ń ṣe wípé kákan gbowó kalẹ̀ ká ní mo fẹ́ gboyè. Evangelist lẹ́ni yìí náà pera rẹ̀ o. Àwọn pásítọ̀ kan náà sì ní ọ́tà mi òróró lé lórí o. Ìjẹ́ òróró gbà yẹn láyé bàbá mi Samuel Bíléwọ́ Ọ̀ṣọ́fà? Ṣé òróró yẹn la ṣì ń gbà? Torí mi mọ̀ ń gbà yẹn. Tí bàbá bá ń tà mí òróró bẹ́ẹ̀ mi bá bàbá sọ̀rọ̀. Even though mo tún testify gan lára bàbá àjọ àgbà òsì. Tí bàbá bá ń tà mí òróró, tó bá déwájú ẹnìkan tí nǹkan kan ò lọ, á sọ ọ́. Mo ti rí eye witness. Tí bàbá bá ń tàmì òróró, obìnrin onísun ẹ̀jẹ̀ tóun náà dẹ̀ wí pé wò ó jẹ́ ń sáré wọbẹ̀. Ńgbà bàbá fẹ́ gbọ́ ọ lé lórí báyìí, bàbá sì wò ó. Bàbá ní ó wà lẹ́yìn àgọ́, ara ẹ̀ kó tìkọ̀ ọmọ. Ó ní bẹ́ẹ̀ ni, dìde. Àwọn ẹ̀mí yìí, ìjọ́hun la ṣe fi ń tàmì òróró báyìí báyìí. Ṣérú ẹ̀mí yìí la fi ń tàmì òróró lọ́wọ́lọ́wọ́ báyìí? Káti ẹ̀ tó jáde nínú ìyẹ̀wù wa wípa fẹ́ tàmì òróró, ìrìn àjò wo làwa gangan ti rìn? Gbogbo ẹ̀yin pásítọ̀ àgbáyé, Lẹ ti rìn wípé mò ń lọ ní wákàtí ọ̀wọ̀ yìí torí ẹni tẹ́ ẹ fẹ́ gbọ́wọ́lé lórí, ẹ mọ̀rú nǹkan tí ń bẹ lórí rẹ̀. Àbí èrò wípé wò ó ṣàjà lọ́ọ́ ta fún wọn, kówó ṣá ti wọlé, kígbẹ̀mú ti wọlé, kúkúṣì ti wọlé. Ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Ẹja ṣọ́ra dẹ́ẹ̀dẹ́ mìíràn o, ojú òní tì wá o. Bí ìwádìí bá ṣe ń lọ, a máa mú wá sétí ìgbọ́ wa. Ẹ̀yin rèé, èmi rèé, ire la ó máa rí o. Ìbànújẹ́, ìdààmú, wàhálà kò ní jẹ́ ìpín wa. Ẹlẹ́dàá wa ò sì ní gbàbọ̀dè. Ṣùgbọ́n ẹ jẹ́ á kíyèsára. Ààbò Ọlọ́run ò ní kúrò lórí wa o. A ní ṣe èèyàn gbá o. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ wa bọ́ o. Bẹ́ẹ̀ sì lẹ̀mí àwa náà ò ní tọwọ́ èèyàn bọ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá tá a bá wá ṣẹ̀ tó sọ wípé ikú lòun ó fi bí wá, Ọlọ́run ọmọ kó wa yọ o. Ìṣẹ̀dá ó gbà wá lọ́wọ́ wọn. Àṣírí ọ̀tá ò ní bò lórí wa. Orí wa ò ní gbàbọ̀dè. Gbogbo ẹni tá a ṣẹ̀ tó ní pé àníkú lòun ó fi béèrè lọ́wọ́ wa, tó ní dandan ni ká kú, lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á gbakú wa kú. Àní kó sí páńpẹ́ aráyé o. Kò jù báyìí lọ ná. Bó bá kù, a máa fi tó wa létí. Àánú Ọlọ́run yóò máa bá wa pàdé. I remain Ìbùkún Emmanuel, ọmọ bíbí inú Ògúndíjọ. Ire o, ayọ̀ o, kó máa bá gbogbo wa.
Tó kò ní jù báyìí lọ o, nítorí pé bí n bá máa wí, máa sọ fún yín pẹ́nu mi ò rọ̀rọ̀, nítorí pé bójú bá rọ̀rọ̀ àwọn òfin ọ̀rọ̀ tó bá ti wá kọjá ẹkún ẹ̀já fèrè rìn, torí pé ọ̀pọ̀lọ́ níbọ̀rọ̀ bá débi rò ó náà fi ká fò ó, àmọ́ èyí tó délẹ̀ yìí ò ṣeé fò. Ó ní mo ṣe mú wá fún gbogbo ẹ̀yin ará ilé, kẹjá jọ fetí gbọ́, kẹjá jọ fojú wò. Àmọ́ àti wo tèmi ojú wa ò ní fọ́, àti gbọ́ tèmi tiwa ò ní di. Ó tún kù tíjọ́ mi ọjọ́ rẹ tá ò tún jọ máa ń pàdé lórí ìkànnì Wo TV. Àmọ́ títí wá dìgbà míì ńkọ́, ẹ máa bá ń like ètò, kẹ́ máa bá ń share o. Bákan náà ẹ máa bá ń subscribe. Bàbá wo ló ń kí yín wípé ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire o.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.